Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àwa ní ọmọ ológo kan pé at least pé a little one tó níyẹn tó ń ṣe dáadáa nínú ayé yẹn, kẹ́nìkan wá sọ pé kó dẹ̀ bàjẹ́ fún. No, kò sẹ́ni tó gbàdúrà ẹ̀. Àwọn abiyamọ tó bá dẹ̀ jẹ́ abiyamọ gidi tí wọ́n mọ̀ pé wọ́n gbé oyún fóṣù 9, èmi dẹ̀ ju oṣù 9 lọ, tí wọ́n dẹ̀ fi abẹ́ wọn náà bí, wọn ò ní wá lajú sílẹ̀ pé káyé kó ba tiẹ̀ jẹ́. Òun ló ṣe jẹ́ káwọn èèyàn tó support pé à kò yẹ kó rí báyìí nà. Ó fẹ́kọ̀ ò fẹ́kọ̀, alọ́kọ̀ àlọ́kọ̀, gbọ́kọ̀ ò gbọ́kọ̀, kí ló wá dé? Kí ló wá fa ogun pé kó kúrò láyé? Kí ló fa ogun pé kí èèyàn kúrò láyé? Òun ló mú gbogbo àwọn èèyàn máa sọ̀rọ̀, ló yẹ kó àwọn èèyàn máa sọ̀rọ̀ sókè pé no. Bọ̀ ju gbogbo ẹ̀ lọ, gbogbo ohun tí oníkálukú bá mọ̀ ṣe kó máa ṣe, gbogbo ìwà tí oníkálukú bá mọ̀ wù kó máa wù. But ẹnìkan ni ẹni tí àwọn ò rí tó dẹ̀ ń rí wa, tó rọ́kàn wa, tó rí gbogbo nǹkan tí à ń ṣe fún ọmọ ẹnìkejì.
Mama ní kanta. And I like the way you make your submission. Even though you don't want to fight with see mama, ẹ máa sort it out later. Let me tell you something. Àwọn àti kinní máa ń jà. But tí Yèyé Mèṣọ́ yẹn lèmi fẹ́ kó clarify. Don't pretend as if Yèyé Mèṣọ́ gangan ló ṣe. Ó mọ̀ pé àwọn èèyàn kan ń ṣiṣẹ́ fún kíní Yèyé Mèṣọ́. Ó ti ní kíní. Than this lady, she came out and tell the whole world. Bye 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 ni o, ẹni tó bá strike kíní wọn. Just come out.
Aunty, Kò tí ì yé yín mà. After tá a ti jọ drag ara wa, mo ti move on. You don't understand. Èmi kàn mọ̀ pé lady yẹn ò lè bú mi kó jẹ lọ, mo dẹ̀ ti fún jẹ padà, àtijọ́ fúnra wa. I swear to my living God, mo tún lọ page ẹ̀.
That's it. I don't want you to talk too much.
Ẹ máa gbọ́ mà, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
I don't want you to. Let me tell you something. Jẹ́ àṣírí kan.
Mama, yes ma.
Social media is very evil. Stop going to people's DM.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀.
Mama, I don't, I'm not the type.
You see, any little thing.
Hello.
Báwọn.